Atọ́nà Oòduà àti fún gbogbo ilẹ̀ Yorùbá tó tún jẹ́ aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), pàápàá nílẹ̀ Yorùbá tá a wà yìí, ìyún Olóyè Ìbíyínká Bọ̀dé George, ó mà ti tú àṣírí nípa Alhaji Atiku Abubakar, ìyún olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún tó kọjá, tó tún jẹ́ igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, tó sì jẹ́ kó di mímọ̀ pé Àtíkù gan-an ni kò jẹ́ kí ẹgbẹ́ òṣèlú PDP jáwé olúborí lọ́dún tó kọjá, àti pé ká ló tiẹ̀ mórí bọ́ tó di ààrẹ orílẹ̀‐èdè yìí ni olórílẹ̀‐èdè yìí ò bá ti ṣubú dànù, nítorí pé ara àwọn ọmọ Nàìjíríà kò ní gbé irú ìṣèjọba tó fẹ́ ṣe, ìyẹn pé Haúsá ó ṣe ọdún 8, Haúsá mi náà ó tún gbà á. Nígbà tó ń bá iléeṣẹ́ tẹlifíṣàn Arise sọ̀rọ̀, Olóyè Bọ̀dé George jẹ́ kó di mímọ̀ wípé nígbà tí ààrẹ àná ajagunfẹ̀yìntì Muhammadu Buhari tó ti parí ọdún 8 tó tún jẹ́ ọmọ Haúsá, ó ní kò yẹ kí Fúlàní tó náà, kò yẹ kí Àtíkù tó náà jẹ́ Haúsá àti Fúlàní kó tó lóun yóò dé ipò. Ó ní ṣùgbọ́n nígbà tí Àtíkù tó ti jáde tó ti fún tíkẹ́ẹ̀tì ààrẹ àwọn, ó látọjọ́ náà ní ẹgbẹ́ òṣèlú PDP ti ní wàhálà tó ti fẹ́ wò. Ó ní ọ̀nà kan ṣoṣo táwọn tó wá fi lè tuntò ìní kí alága ẹgbẹ́ àwọn, èèyàn Iyorchia Ayu, kó náà fipò sílẹ̀ nítorí pé apá òkè ọ̀yà lòun náà ti wà. Bẹ́ẹ̀ làtìkù tó jẹ́ olùdíje náà tó jẹ́ apá òkè ọ̀yà, ṣùgbọ́n tó ń dá Aliyu tó jẹ́ Ayu Iyorchia kò má dáhùn. Orílẹ̀ ìgàn ló wọ ẹgbẹ́. Ó wà ní bí Àtìkù gan bá tiẹ̀ jáwé olúborí tó rọ́jú wọlé, orílẹ̀-èdè yóò burú ju ti àsìkò yìí lọ, nítorí pé ojoojúmọ́ wàhálà ìjà ni. Àwọn apá gúúsù yóò máa bínú pé sáwọn wá ṣẹrú ni. Nígbà tí ọmọ Haúsá Fúlàní parí ìjọba ọdún 8, tọmọ Haúsá Fúlàní míì tó tún gbà á, tó sì ní káwọn èèyàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Àtìkù kò di ààrẹ, nítorí pé wàhálà ni ìbá máa fojoojúmọ́ ṣẹlẹ̀. Nígbà tó wá ń sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ àlàáfíà tí ẹgbẹ́ òṣèlú PDP ń gbé báyìí láti parí ìjà láàrin àwọn tínú wọn kò dùn síra wọn, èyí tí wọ́n fi mínísítà ọ̀rọ̀ ròyìn tẹ́lẹ̀ Olóyè Tom Ikimi tí wọ́n fi ṣe alága ẹ̀, nígbà tó ń sọ̀rọ̀ lórí ẹ̀, Bọ̀dé George ní ìgbìmọ̀ náà kò lè ṣe àṣeyọrí rárá, àbí tí pé wọn lè so ìgbésẹ̀ wọn ò lè so èso rere, nítorí pé àwọn ẹgbẹ́ òṣèlú PDP ti gbé kẹ̀kẹ́ síwájú ẹṣin. Olóyè Bọ̀dé George jẹ́ kó di mímọ̀ pé òun ju Olóyè Tom Ikimi lọ́nú ẹgbẹ́ PDP. Ó lẹ́yìn òun ló dé, ọmọlẹ́yìn òun ni. Onígbà táwọn bàbá tó dé ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ dé, òun irú òun yìí wà lára àwọn tán gbé ẹgbẹ́ náà lé lọ́wọ́. Òun sì mọ ìtàn ẹgbẹ́ òṣèlú PDP látòkè délẹ̀. Ó ní bo wá ní Tom Ikimi tó jẹ́ ọmọlẹ́yìn òun tí ò tiẹ̀ mọ̀ nípa ẹgbẹ́ náà, níbo ló ti wá wá tán fi ń ṣe alága tán wá ní kóun wà lára ìgbìmọ̀ kóun máa ṣiṣẹ́ lábẹ́? Ó ní gímú jìnnà sórí o, òun kì í ṣẹgbẹ́ Tom Ikimi, àbí òun ló yẹ kó wà. Tó sì ní ìdí èyí lòun kúkú fi sọ ọ́ fún alága ẹgbẹ́ òṣèlú PDP pé òun ò fẹ́ ipò náà, òun kò fẹ́ jẹ́ ọmọ ìgbìmọ̀ tí ó máa parí ìjà kiri, nítorí pé òun kì í ṣe ẹgbẹ́ ẹni tó fi ṣe alága náà, ìyún Tom Ikimi, nínú ìmọ̀ nípa ẹgbẹ́ òṣèlú PDP. Bàbá náà sì jẹ́ kó di mọ̀ pé níbi tó ń bá a dé yìí o, àgbà ti dé, òun kò gbọdọ̀ bẹ̀rù láti sòtítọ́ tàbí tú àṣírí kọ̀kọ̀ jáde, àti wípé òun kò tún lè sọ, òun kò lè nítorí owó tàbí nǹkan kan kó má lè sòdodo tàbí kó má ṣe nǹkan tí yóò pa òun lára.